Ìwọ tí Ọlọ́run jogún ìwà pẹ̀lẹ́, ìtẹ́lọ́rùn àti ẹ̀sìn fún. Ìwọ tó súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí. Ìwọ wá ló wá wà lórí ìdùbúlẹ̀ àìsàn yìí. Tóun ti ké lẹ́yìn. Nígbà tí wọ́n bá ń lọ sí church, èmi máa lọ sí club. Kí n tó marry, mo lè ní boyfriend 13 láàárín ọdún kan. Bá ọkùnrin mẹ́sàn-án sùn láàárín oṣù kan. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ẹ̀rù máa ń ba èmi tìkálára mi wípé kí n má kó HIV àbí AIDS, ṣùgbọ́n Ọlọ́run ṣọ́ mi, Ọlọ́run kẹ́ mi, Ọlọ́run gẹ̀ mí títí tí mo tún fi rí ọkọ gidi fẹ́. Kí nìdí?
Ọlọ́run ò ṣe é bi lẹ́jọ́. Ọba dẹ́dà ò dẹ̀ ṣe é pè níjà.